Obi ase wayɛ hye. Confusion, wahala. Whoa, aye. President bo afu, wɔse corruption adɔɔso paa. Sogyafoɔ bo afu, wɔse wɔkɛte gya nso wɔndi. Whoa. Polisifo wɔti kwa kwan, wɔsɛ obi aso yɛntia wɔn ka. Workers ntwa line, wɔse wɔkɛte gya yɛ fia bi. Adoma Nyame yɛ so yɛ fɛrɛ wɔgye yɛn so. Ɔyɛ abotare akoma pa, ewiase wayɛ wei. Obi bo afu. Obi bo afu. Obi bo afu. Everybody is angry.
Obi bo afu. Obi bo afu.
Obi bo afu.
Obi bo afu. Obi bo afu.
Obi bo afu.
Obi bo afu. Obi bo afu.
Everybody is angry.
Obi bo afu. Obi bo afu.
Obi bo afu.
Obi bo afu. Obi bo afu.
Everybody is angry. Teacherfoɔ bo afu, doctors atwa, carpenterfoɔ wɔti kwa kwan. Student bo afu, because there is no liberty. Ayo, wa, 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 wa. Car owner bo afu, driver atwa, mate deɛ ti kwa kwan. Passenger deɛ bobo. Ayɛ pinso. Adoma Nyame yɛ so yɛ pɛrɛ wɔgye yɛn so. Ma yɛ abotare akoma pa, ewiase wayɛ wei. Obi ahyia. Ay, ay, ay. Obi bo afu. Obi bo afu. Everybody is angry.
Obi bo afu. Obi bo afu.
Obi bo afu.
Obi bo afu.
Everybody is angry.
Obi bo afu. Obi bo afu. Obi bo afu.
Everybody is angry.
Obi bo afu. Obi bo afu.
Obi bo afu.
Obi bo afu. Obi bo afu.
Everybody is angry. Musicians bo afu, ɔse payola dɔɔso paa. Presenters, yɛnnim wa. Ɔsɔfo bo afu, ɔse correction no nsɔ paa. Asɔre mansi wagyiga, ɔse anointing ɛmflow. Hey, tiri ba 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 ba. Ayɛ asɛm nko ara.
All right. Give it up for Sogo! Woo! Music, music! Thank you very much, Ghana. Good evening. You're welcome to another very sizzling edition of the biggest entertainment show on TV, Muzi Muzik on TV3. My name is Root I, and we're gonna have a lot of fun.